Dùn lẹ́sìn lẹ́tọ̀ tí a tún gbé dé. Gbogbo mùtúmùwà ẹja jọ máa gbọ́. Ìkànnì Jígí Alára 24. Ètò tó ń fúnni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń lani lọ́yẹ̀, tó ń jámọ̀ nípa Ifá. Ìfádùn lẹ́sìn ètò yìí lárinrin o. Ìfádùn lẹ́sìn ètò yìí lárinrin o. Ìfádùn lẹ́sìn ètò yìí lárinrin.
Ìfádùn lẹ́sìn, ètò kan tó lálẹ́ wò níkànnì Jígí Alára 24.
Ifá lọ́ba tó ṣàlọ́sìn Ọlọ́run tẹ́ni à ń gírèlé adífá fún mo tó yangàn tí ń sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ẹbọ ní ọ́nà máa mú ṣe ó sì bẹ́ bọ́ ń bẹ̀ orúbọ. Ifá tó yangàn ni mo fi yangàn. Ifá tó yangàn ni mo fi yangàn. Ẹni bá nífá ò tó yangàn kó lọ rè kọ́fá. Ifá tó yangàn ni mo fi yangàn.
Ẹni bá lòun ò tẹ́rù, èyí tí ó fi tanná lásán ló mú. Ìfádùn lẹ́sìn, ètò tó kún fọ́fọ́ fún ọgbọ́n ìmọ̀ lóríṣiríṣi nípa Ifá olókun asọ̀rọ̀dayọ̀.
Àjọ máa gbádùn ètò níní ó ti yá.
Ètò Ìfádùn lẹ́sìn.
Lórí ètò yìí lẹ́ ó ti máa pàdé àwọn babaláwo ojúlówó tí wọ́n máa dífá kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa Ifá, tí wọ́n sì máa tún sọ ohun tí Ifá bá wí, òun odù tó bá wà lójú ọpọ́n Ifá fún wa. Ètò tí ò ṣe má wò rèé o, torí pé ọgbọ́n sodo sínú ẹ̀ lọ́pọ̀ yanturu. Àrẹ̀mọ Rájí Àbáyọ̀mí la tọ́kùn ètò níkànnì Jígí Alára 24 ní aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ìsinmi. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08037120600 tàbí WhatsApp sórí +13473936409. Ìfádùn lẹ́sìn, kò ṣeé má wò ètò ni.